Ẹ̀yin tèmi, ẹ kú kalẹ̀. Ẹ rí title tí a fi sí orí ètò tòní, DNA saga. Ọ̀rọ̀ DNA nílùú Nàìjíríà, ó ti wá ń kọjá àfaradà báyìí o, ó ti ń kọjá be careful. Mo ní pé ṣé àwọn ìjọba wa, ṣé wọn ní sọ DNA, kán sọ DNA di ọ̀fẹ́, so that oníkálukú wọ́n lè máa ṣe DNA ọmọ tó bá bí lẹ́sẹ̀kẹsẹ̀ bó bá ṣe ń bí ọmọ, torí pé ọ̀nà tí ọ̀rọ̀ DNA ò ṣe DNA tó ṣe ń káàkiri ní ìlú wa yìí, àgàgà ìlú Nàìjíríà yìí, ó ti wá ń kọjá be careful. Kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan, káàkiri àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Tá a bá tí gbọ́ àbí fáwọn tá a tí wo fídíò Pa Charles Olúmọ tí gbogbo wa mọ̀ sí Bàbá Àgbákò, òṣèré tíátà, kọ́lọ́un bá wa tún lọ́ra ẹ̀mí bàbá. Bàbá ti sọ̀rọ̀ sókè o lórí ọ̀rọ̀ olórin tí gbogbo wa mọ̀, Ọ̀gá Ńlá Pasuma, pé òun ni ìyá Pasuma bí Pasuma fún. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí náà ti jáde ní ọdún kan láwọn ọdún mélòó sẹ́yìn, ṣùgbọ́n tó jẹ́ pé ó tún padà die down ni, táwọn èèyàn ń pariwo pé Bàbá Àgbákò òun ló bí Pàṣọ, Bàbá Àgbákò òun ló bí Pàṣọ. Ṣùgbọ́n látìgbà yẹn, a tún wá gbọ́ nǹkan kan mọ́. Ṣé kò tún wá tó àsìkò báyìí kí Ọ̀gá Ńlá Pasuma kí wọ́n wá jáde síta báyìí, kí wọ́n wá sọ, káwọn náà wá sọ̀rọ̀ fún, kọ́ wá sọ̀rọ̀ sí gbogbo ayé, torí gbogbo àwọn èèyàn kàn gbà á nísìnyí. Bàbá Àgbákò fúnra wọn, Charles Olúmọ, àwọn náà ti wá jáde, wọ́n jáde síta lórí ìfọ̀rọ̀wérọ̀ wọn lórí rédíò station kan ní àná àbí ìjẹta, wípé bàbá náà yànnàná, wọ́n ní pé àwọn làwọn la ìyá Pasuma, gẹ́gẹ́ bí bàbá Àgbákò ṣe sọ pé Ìyábọ̀ ní orúkọ ìyá Pàṣọ. Wọ́n ní àwọn làwọn la ìyá Pasuma ní àgọ́ nígbà tí pé àwọn làwọn kọ́kọ́ fẹ́ ìyá Pàṣọ, pé àwọn ń gbé ní agbègbè Ifọ̀ nígbà yẹn, nígbà táwọn sì ń ṣe tíátà, táwọn ń ṣeré orí ìtàgé. Wọ́n ní ṣùgbọ́n ọmọ tí ìyá Pasuma tó kọ́kọ́ bí fáwọn nígbà tó di, wọ́n ní àwọn ò sọ orúkọ ọmọ náà, àwọn ò sọ orúkọ ọmọ náà ní ọjọ́ kẹjọ, pé bóyá bí ọ̀sẹ̀ kan kò pọ́sẹ̀ kan tọmọ yẹn lò, tọmọ yẹn fi jẹ́ Ọlọ́run nípè, ìyẹn ọmọ tí ìyá Pasuma kọ́kọ́ bí fáwọn. Wọ́n ní ìgbà tí nǹkan wá ṣe bí nǹkan tí kò sí nǹkan kan lọ́wọ́ àwọn mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé eré tíátà dákúdájí ni, ìgbà míì wọ́n lè pè wọ́n sí eré, ìgbà míì wọ́n lè má pè wọ́n sí eré. Gẹ́gẹ́ bí bàbá Charles Olúmọ ṣe sọ, wọ́n nígbà tí kò wá sí nǹkan kan lọ́wọ́ àwọn mọ́ nítorí pé àwọn ní kánkọ̀sì ńgbà yẹn, wọ́n ní ẹni tó wá jẹ́ mánéjà àwọn, tó jẹ́ mánéjà àwọn nígbà yẹn, pé òun ni ìyá tó jẹ́ màmá Ọ̀gá Ńlá Pàṣọ, pé mánéjà yẹn ni ìyàwó àwọn wá lọ sábà tó lọ padà fẹ́ nígbà yẹn lọ́hùn, nígbà tí nǹkan sáfẹ́rẹ́ lọ́wọ́ àwọn ẹmọ obìnrin, pé ọwọ́ epo ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń bọ́kùnrin lá. Tígi bá ti dá báyìí, ẹyẹ àwọn obìnrin, ẹyẹ wọn máa fò. Kò ń ṣe gbogbo wọn náà o, ṣùgbọ́n púpọ̀ nínú obìnrin, igi dá ẹyẹ fò ni. Tó bá ti di pé nǹkan ti di pé ó ń sáfẹ́rẹ́ díẹ̀díẹ̀ báyìí, ó di pé kó máa bẹ̀rẹ̀ sí nọsẹ̀ síta ṣe nǹkan tí ò yẹ kó ṣe.
Gẹ́gẹ́ bí Pa Charles Olúmọ ṣe sọ, bàbá Àgbákò, wọ́n ní pé máníjà tó ń ṣe máníjà kánkọ̀sì àwọn eré tíátà ńgbà yẹn, tó ń jẹ́ máníjà wọn ni ìyá Pàṣọ lọ sá lọ tó lọ fẹ́ nígbà yẹn, pé ṣùgbọ́n kò ń ṣe pé ìyá Pàṣọ sá lọ, ìyàwó àwọn yìí, pé kò ń ṣe pé ó sá lọ pátápátá. Wọ́n ní Ìyábọ̀ ní orúkọ ìyàwó àwọn ń jẹ́. Wọ́n ní kò ṣe pé ó sá lọ pátápátá, pé gbogbo ìgbà tó sì wà lọ́dọ̀ mánéjà wọn yìí, pé àwọn sì máa ń ríra, táwọn sì jọ ń ṣe tòtò mẹ́lẹ́tò, tẹ́ pé àwọn sì jọ ń ṣe nǹkan tí ọkùnrin àtobìnrin ṣe, àwọn sì jọ ń ṣe eré ọmọ. Ẹ̀rẹ́rìí torí mo sọ pé tòtò mẹ́lẹ́tò. Ẹ̀yin olólùfẹ́ wa yìí, aṣẹ́wó aṣẹ́wó wà nínú ẹ̀jẹ̀ yín, ẹ̀rí ọmọ yìí bóyí sókè. Gẹ́gẹ́ bí Charles Olúmọ ṣe sọ o, wọ́n ní àwọn sì máa ń ríra, pé time ìgbà yẹn ni ẹ tí àwọn èèyàn pè ní ìyá Pàṣọ lè ní, pé time ìgbà yẹn ni ó lóyún Pasuma. Wọ́n ní time ìgbà yẹn ló lóyún Pasuma. Ìgbà tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Charles Olúmọ, wọ́n ní pé ṣé ẹ ti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ pẹ̀lú Pasuma? Wọ́n ní rárá, àwọn ò tí ì ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, ìyẹn DNA. Wọ́n wá ní pé ṣé ó dá yín lójú pé ẹ̀yin lẹ bí ọ̀gá ńlá Pasuma? Ó ní ìyẹn Charles Olúmọ, wọ́n ní àwọn ò lè sọ, pé Ọlọ́run nìkan ló lè sọ, àfi tí DNA tó bá sọ pé àwọn ni. Bàbá ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí ẹ mọ̀ pé ìyá ọmọ ló mọ bàbá ọmọ. Mi ì fẹ́ jẹ́ kí fídíò yìí gùn jù ní mi ì bá play fídíò bàbá wa Charles Olúmọ tó gbogbo ayé mọ̀ sí bàbá Àgbákò, mi ì bá play ẹ̀ fún wa níbi tí bàbá ti tó ti fi ọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò. Ṣó ti yé yín? So òun la wá ń bá àwọn ìjọba wa sọ, bóyá wọ́n máa lè bá wa sọ DNA di ọ̀fẹ́, kí gbogbo àwọn ọkùnrin ká lè máa ṣe DNA ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, tó jẹ́ pé ọmọ bàfọ́sùn á dínkù díẹ̀, ìyẹn ní ìlú Nàìjíríà wa. Ìta ní ká mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa nìyẹn. Má gbàgbé láti bá wa share fídíò wa, kẹ́ bá wa share káàkiri fún àwọn èèyàn kan lè jàǹfààní ẹ̀. Mo ń lọ jàre ẹ̀yin tèmi, tó bá tún ṣe ń tẹ̀ mí lọ́wọ́, mo tún ń padà bọ̀ wá nìyẹn. Ẹ tó bá ní kí n lọ kí n má dé, tí mi ò ṣẹ́, tí mi ò ró, òun gangan ni mi ò ní dé bá láṣẹ Elédùmarè, láṣẹ àwọn tí wọ́n ní ọjọ́ òtòní. Ẹ̀yin tèmi, mò ń lọ, mo tún padà bọ̀, kí ẹ̀yin náà kí ẹ ṣe kẹ́ ṣe jẹ́jẹ́ o. Ó dàbọ̀.